Ziligwa ẹ̀rọ́gọ́ gàgà.
Ẹ máa wí, ìránṣẹ́ yín gbọ́.
Lẹ̀bọ́nbúbíbúbà dẹ̀gẹ́ gúgà.
Wọ́n ní kẹ́ fọkàn balẹ̀, gbógun náà ti ṣẹ́.
Ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró, hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró, hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró, hallelujah. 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 Makumbika ezuzu melekumbeluza.
Wọ́n ní níbo lọmọ náà wà?
Ah, okay.
Daddy, ẹ̀ mú wọn wọlé.
Yeah.
Ruth, mú wọn wọlé. Ẹ máa bọ̀ sí.
Agbára Ọlọ́run dúró.
Hallelujah.
Agbára Ọlọ́run dúró.
Hallelujah.
Ṣebí mo sọ alágbára wa. Wọ́n ní ká máa pàtẹ́wọ́.
Hallelujah. Agbára Ọlọ́run dúró.
Ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró, hallelujah. Ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró, hallelujah.
Ilẹ̀ lanu,
Wọ́n bí èmi ò wá bí láti wá ṣeré.
Bẹ́ẹ̀ni.
A ti pè mí sẹ́nu iṣẹ́ ìránṣẹ́, ó ti jẹ díẹ̀ sà. Ìwọ èmi wo ló wà nínú arábìnrin? Dá gbogbo nǹkan rú. Mo tọ̀ ẹ́ wá ní gẹ́gẹ́ bí wòlíì.
Bẹ́ẹ̀ni.
Mo pa á ní àṣẹ. Ẹ̀rọ níkwà ziaku bẹ́wà zia. Jáde!
Amen.
Àwọn ìran aṣiwèrè, afọ́jú ń darí afọ́jú, ìkòkò ń darí àwọn àgùntàn. Ilé mi ni mo wà, kò sẹ́ni tó lè lé mi jáde.
Hi, olúwa mi, ẹ̀mí burúkú ni ẹ̀mí yìí.
Dákẹ́, dákẹ́. A máa change ọwọ́. Ó fẹ́ dàbò sọ fún wa. Ó fẹ́ dàbò sọ fún wa, a máa yí ọwọ́ padà. Gbọ́ mi! Ajá àti kọ́ wípé àyà yóò pa àwọn àlejò. Wọ́n sì fi bẹ̀rù bọ́jọ́ sájáde kúrò níbi kọ́lọ́fín wọn. Mo pàṣẹ, ìwọ ẹ̀mí àlejò tó ń mìíràn tẹ́ gbùlùgbùlù. Ó yá, jáde!
Àmín Jésù. Àmín.
Èmi ò kí ń ṣẹ̀mí àlejò, onílé ni mí, ilé mi ni mo sì wà.
Irọ́ ló pa, àlejò ni ẹ́. Olúwa mi.
Dákẹ́! Èmi á ń gà sọ̀rọ̀, ìwé irú lásánlàsán iná sọ̀rọ̀.
Yé, mi ò ríran ọmọ ojú mi gbòòyì o. Yé, olúwa mi. Yé, yé.
Ah, ẹ wo, ẹjọ́, ẹ má bínú, ẹjọ́, ẹjọ́. Mi ò mọ̀ pé rí ẹ̀mí nìyí. Èmi rò pé àwọn ẹ̀mí kújekúje tí mo lè fi ṣeré ọwọ́ ni.
Ọ̀rọ̀ bẹ́ẹ̀ mi ò mọ ẹni ìsíkẹ̀ lórí yọmí. Ọmọ kékeré ni ẹ̀, ṣèbí ọgbọ́n aṣímọ̀ lórí ejò ló sì gbàgbára. Ó wá fẹ́ lé mi jáde kúrò nínú ilé mi. Àyà máa kú ẹ o, ó tún ní sanwó ẹ̀ mọ́.
Olúwa mi, olúwa mi.
Àlàáfíà fún onílé yìí o.
Ẹ káàbọ̀, daddy.
Àlàáfíà fún yín nílé yìí o.
Ẹ rà sà.
Àlàáfíà o.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣeun sà.
Ẹ pẹ̀lẹ́. A níbo lọmọ náà wà báyìí?
Ó wà níbẹ̀.
Ẹ farabalẹ̀. Ṣe ẹ̀rọ oríṣiríṣi ẹ̀mí èṣù ló wà, ṣùgbọ́n ẹ̀mí èṣù eléyìí, ìjà láàfin lè jáde pẹ̀lú agídí ẹ̀já.
Ẹ ṣeun sà.
Gbọ́, ìwọ ẹ̀mí èṣù tó ń gbénu arábìnrin yìí, àìmọye àwọn ẹ̀mí èṣù ni mo ti lé jáde. Níjẹ tó ń jẹta, ẹ̀mí èṣù 20 ni mo lé jáde. 7 ló wà nù Maria Magdalene, 20 ni mo lé jáde ń jẹta. Kí ló ń ṣe ọ́? O gbọ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe sọ ni tó sọ nínú Bíbélì pé gbogbo igi kígi tí bàbá mi ò bá gbìn,
A ó fà á tu tí gbòǹgbò tí gbòǹgbò. Matthew 15:13. Ọ̀dẹ̀ tó o ti ní nǹkan mi tó fẹ́ sọ.
O mọ̀ mú kékeré.
Wo ìjà ilé kọjá pé kínní tó bá gba ẹ̀ṣẹ̀, máa fi ẹ̀ṣẹ̀ máa fi dá pátá sí ọ lára. Ṣùgbọ́n gbọ́ ìké, gbọ́ ilé yìí dáadáa, ó gbọ́ Ọlọ́run ni ó ní ẹ̀yẹ yóò pa ẹ̀yìn àjèjì ẹ̀mí.
Ó sì fi gbogbo ìbẹ̀rù sá jáde kúrò nínú kọ́lọ́fín wọn. Wo gbogbo ètò ọ̀sán yẹn, àgbọ̀ òfìfo lásán ni, torí gbogbo tó wí kalẹ̀ nísìn kò ságbára nínú ẹ, kò tiẹ̀ síbi tó tiẹ̀ ti mú mi rárá rárá rárá.
Ah! Oògùn kékeré mọ̀ pé ẹ̀mí èṣù tó bẹnu ẹ̀, ọmọ ọ̀dọ̀ lásán ni, kìí ṣe queen, kìí ṣe king, kìí ṣọba lẹ̀mí èṣù tó ń bẹnu. Ṣùgbọ́n máa lé ẹ̀mí èṣù náà jáde báyìí. Jésù o, Jésù o, mo gbàdúrà, gbogbo ẹ̀mí èṣù tó ń bẹ nínú rẹ̀, ó yá jáde lórí.
Ògiri àgbà tí kéwọ̀ bájá bá jobi àpòfó ló kú ọ̀gẹ̀rẹ̀ pẹ́lẹ́ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀ erin mi tó lọ́wọ́ mú rò pé ọ̀bẹ́rẹ́kẹ́tẹ́ rẹ̀ lódò ọ̀wọ́n ní má bẹ́rẹ̀ wọn náà ọ̀wọ́n mi ní mú kèrègbè sọnù wọ́ gbé fà tìrún ìta.
Mo ní kò yẹ pariwo lé mi létí. Ìlúkìlú tàbí ilékílé tó bá yapa síra rẹ̀ kì yóò dúró. Bí Sátánì bá fi lé Sátánì jáde, ó yapa síra rẹ̀, ìjọba rẹ̀ kì yóò sì lè dúró. Wọ́n má bínú bí mi. Ifá rọ̀ mí, mo ní kò jáde.
Ọmọ gan o lẹ́nu rẹ, èmi lọ́lá kọ́ mọ́ lórí báwọn lẹ́mi ọ̀bá mi jà mọ́ máa là òòsàn lọ́dọ̀ gbádá kùkù tó jẹ́ ìdílé bàgbà òòsàn ńlá tí ń bara rẹ̀ lẹ́rù ẹni àǹtí ìgbẹ́ tí ń tiri rẹ̀ lójú ọ̀nà jíjẹ kọ́ ní ẹ̀jẹ̀ sí mọ́. Mo ti lé ẹ̀mí jáde lẹ́nu òní nìkan, mo ti ní tó 1,000. Kí ni sí ọ? Wò gbọ́n dáadáa. Ẹlẹ́mọ̀ká àjànàmọ̀ká wàrà kàkà kàkí àgbọn ká lè dé wa díkà ẹ̀yìn kú lẹ́jẹ́ ká o àtẹnire àtẹnibí ọba dẹ̀wọ̀n wọ́n tẹnu kà ewì aká ó yàtọ̀ sí igi aká o igi aká sì rẹ o lè fi péjọ ká láéláé kàbàkàbà ni wọ́n lè jáde ìta.
Jésù, mo dúpẹ́ o, mo yìn ọ́ lógo o. Arúgbó ọjọ́, ẹlẹ́rù nìyẹn tó bá jayé. Gbòǹgbò ìdílé Jésè, àwúwo má ṣe é gbé. Àdàgbà má pààrọ̀ òye. Olùgbèjà ọmọ aráyé. Ẹ ní pé ẹ Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Ọba tó ní gbogbo ayé ní ìkáwọ́, mo yìn ọ́ o, mo gbé ọ̀gá, mo ṣe ọ́ lọ́ba. Jésù o ṣé o, Jésù o ṣé o, mo dúpẹ́ o, mo yíra wájú rẹ, o ṣeun. Jésù o ṣeun ẹ o, Jésù o ṣeun, Jésù o ṣeun ẹ o, Jésù o ṣeun o, Jésù o ṣeun o. Sọ́ọ̀rí ìwé mi àjòjì, mọ́tò wá lórúkọ tó ju gbogbo orúkọ lọ. Ẹ̀mí ni ọ́, ẹ̀mí a sì máa tẹríba fún ẹ̀mí ni. Ẹ ṣọ́ọ̀ṣì rí ẹ̀mí tó ń gbénú mi, ó ju èyí tó ń gbénú ayé lọ.
Ó tọ́! Kí ni mo ṣe fún ẹ tó fi lé mi jáde kúrò nínú ilé mi?
Inú ilé ìbò ibi ò ṣe ibi tó gbọ́ gbé sọ́ọ̀rí tẹ́ḿpìlì eléyìí tolúwa ni ẹ sọ ibi tó wà yẹn kì í ṣe tiẹ̀.
Rárá o, tẹ́ḿpìlì ò kì í ṣe tẹ́ḿpìlì Olúwa, tẹ́ḿpìlì èmi Àǹgìrá ni. Torí nígbà tí mo fi wọbẹ̀, mi ò bá ẹ̀mí Olúwa kankan níbẹ̀.
Sọ́ọ̀rí lóòótọ́ ni ó lè má bẹ́ẹ̀ mi Olúwa ń bẹ̀ ẹ, ṣùgbọ́n èmi tó ń gbénú mi, èyí tó ń jẹ́ Jésù, mo fi tọ̀ wá lónìí. Ẹ Bíbélì fìdí ẹ̀ múlẹ̀, lóun ti fún mi lórúkọ kan tó jorúkọ lọ. Ó ní ní orúkọ Jésù kí gbogbo ẹkú kí ó máa wọlé. Mo tọ̀ wá ìwé ẹ̀mí àjòjì, mo ní kó jáde ní orúkọ Jésù.
Mi ò jáde.